Kò kọjá wípé mo tún fẹ́ ká jọ wà pọ̀, nítorí pé mo mọ̀ pé lára àwọn tó nífẹ̀ẹ́ ìlú yìí ló wà. Mo wá fẹ́ kó fi orúkọ ẹ ránṣẹ́ àti orúkọ àwọn tó tún mọ̀ dáadáa tí wọ́n nífẹ̀ẹ́ ìlú yìí dọ́kàndọ́kàn, tí wọ́n ì ṣe jẹgúdújẹrá, kí n wá papọ̀ mọ́ àwọn orúkọ tó wà lọ́wọ́ mi, nítorí pé ọ̀pọ̀ àwọn ìgbìmọ̀ yẹn ni mo fẹ́ tún tò. Tí n bá pa tọwọ́ ẹ pọ̀ mọ́ tọwọ́ mi, bóyá a yàn wọ́n sípò, gbogbo nǹkan á tún lè máa lọ déédéé.
Ọlọ́lá jùlọ, mo sọ́ọ̀rì gan, mi ò lè bá yín ní àjọṣepọ̀ kankan mọ́.
Iron Lady.
Mi ò ní interest láti bá yín lájọṣepọ̀. Ẹ rántí pé kò sí bá ṣe fẹ́ pín tan ẹlẹ́dẹ̀ tí ó kan lè mọ́mù. Ẹ má ṣe mí gbọ́ o.
Ká bẹ̀rẹ̀ láti bí ká fi bẹ̀rẹ̀.
Èmi Iron Lady, mi ò ní àtúntò kankan tí mo fẹ́ bá yín tò. Ẹ ṣé, mo dúpẹ́.
Lábẹ́ ibi tí ń wọ̀n rí, mo fún ẹ ní owó yẹn kò fi ṣòwò rìnsẹ̀, owó tiẹ̀ ni.
Wọ́n ní tí baálé ilé bá kọ iyán alẹ́, yóò kọ́ tẹrantẹran ni. Ṣẹ́rí lè ẹ fi kún ìtẹ́ fi ń tún lù tó.
Àga òye.
Èmi ò fẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.